Ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn tún tẹ àwọn afurasí ajínigbé márùn-ún lákòókò. Àwọn afurasí ajínigbé márùn-ún làwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tún ti fi páńpẹ́ òfin gbé láàrin ọ̀sẹ̀ kan péré sí àsìkò yìí. Àwọn ajínigbé ọ̀hún wà lára àwọn afurasí ọ̀daràn 31 tí wọ́n ṣe àfihàn wọn ní olú iléeṣẹ́ wọn kan tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 31 oṣù kínní ọdún 2024 yìí. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, adarí àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ní mẹ́rin nínú àwọn afurasí náà lọ́wọ́ tẹ̀ lókè Àgbè Àkókó tó jẹ́ ibùjókòó ìjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀ Oòrùn Àkókó. Ẹnìkan yòókù ló ní àwọn mú ní agbègbè Old Garage nílùú Àkúrẹ́. Adélẹ́yẹ ní àwọn afurasí méje míì lọ́wọ́ pálábá wọn tún ségi pẹ̀lú bọ́wọ́ ṣe tẹ̀ wọ́n nílùú Ìṣù Àkókó níjọba ìbílẹ̀ Gúúsù Ìlà Oòrùn Àkókó. Àwọn afurasí ọ̀hún ló ní ọwọ́ tẹ̀ nínú igbó ọba tó wà lágbègbè Ìṣùà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìjà olóró bíi ìbọn, àdá, ọ̀kọ̀, ọ̀bẹ àtàwọn oògùn abẹnugọ̀ńgọ̀ lóríṣìíríṣìí. Ó ní ohun táwọn afurasí ọ̀daràn yìí ń tẹnumọ́ lásìkò tí àwọn ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni pé ọdẹ làwọn wá ṣe nínú igbó ọba tọ́wọ́ fi tẹ àwọn. Olórí Àmọ̀tẹ́kùn ọ̀hún ní lóòótọ́ ni òfin Nàìjíríà fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí láǹfààní láti lọ síbikíbi tó bá wù wọ́n tí ẹnikẹ́ni kò sì gbọ́dọ̀ dí wọn lọ́wọ́, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ lọ ṣe àtìpó ní ìpínlẹ̀ tí kìí ṣe tirẹ̀ gbọ́dọ̀ ṣetán láti bọ̀wọ̀ fún òfin àti ìlànà tí wọ́n bá ń lò níbi tó fẹ́ lọ. Ó ní òfin ìpínlẹ̀ Ondo kò fààyè gba ẹnikẹ́ni láti wọnú àwọn igbó ọba tó wà káàkiri ìpínlẹ̀ náà fún ohunkóhun láì kọ́kọ́ gbàṣẹ lọ́wọ́ ìjọba kí wọ́n lè mọ ohun tó fẹ́ máa ṣe níbẹ̀. Àwọn afurasí ọ̀hún ló ní ó ṣeé ṣe kí wọ́n fojú ba ilé ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá ti parí lórí ọ̀kan òjọ̀kan àwọn ẹ̀sùn tí àwọn fi kàn wọ́n. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.